Ní kíní burúkú yìí ó bí igi bó ṣe wà.
Ó rí bó ṣe gbẹ ni.
Ọlọ́.
Ọ̀rẹ́ mi. Àbí bí ẹran ọ̀yà. Ó yí máta, àyí máta, àyí máta ni ọ̀rẹ́ mi.
Ah, that's good. Ó tẹ̀ dáa. Tó bá ẹ́ padà, ó tẹ̀ dáa ibi tí mo bá yín dá. Gbé sẹ́nu, gbé sẹ́nu. Kò sí wàhálà. Owó mi ńkọ́? Ẹni tó ṣonídùúró yín, mo pè é, pè é, pè é, pè é. Kò pick call mi. Kí ló ṣe nọ́mbà tiẹ̀? O ti block line mi. Bá ṣe ń bí ìṣòwò bóyá ń tẹ́wọ́.
Àná lè ó lè wá sádùúgbò wa, ó sì jà ó tó.
Ẹgbẹ́nu sọ̀hún, àtàmọ́ àtàmọ́ tẹ́ mọ̀ sọ nìyẹn, irọ́ ti ba tilé ayé yín jẹ́.
Onídùúró tàwa fẹ́ sá lọ bá wa sí. Báwa fẹ́ sí wà yá onídùúró wa mọ́.
Ìyá mi.
Ẹgbẹ́nu lọ, àní kẹ́ ẹ dákẹ́sẹ̀, ẹ fúnra yín lọ́rọ̀ sọ tẹ́ ẹ sí làbí igi ẹ̀fọ́. Nonsense. Àbó òjò àwọn yẹn ṣó ti pè wọ́n? Kò sí wàhálà.
Àwọn
Àwọn tá ń ta lọ ni àwọn ọlọ́pàá ni. Kò sí wàhálà. Wọ́n bọ̀ jọ. Ẹ kì í sọ̀rọ̀ tẹ́ sọ.
Ìsìnpá àlówó dání o. Bẹ́ẹ̀ sì ń wò wá lówó lé ni wá.
Oya.
Jẹ́ kó mọ̀ pé àlówó lé. Bàbá tiẹ̀ jáwó lọ́wọ́ yín, ẹ lè máa sọ̀rọ̀ sí wa.
Èmi ni kí ló fa mess?
Mẹ́sì ni nà.
Mẹ́sì ni.
Ẹ̀yin gan, kí ló fa stupidity yín? Rubbish.
Àwa ló bá wí. Ó yá. Jẹ́ kó mọ̀.
Ẹ pé ẹ dúró, kí lè lè?
Ẹ̀yin ẹ fọkàn balẹ̀, ẹ sì mọ̀ ẹ̀dọ̀.
Àní kí lè lè?
Alẹ́ ẹ sì mọ̀ ẹ̀dọ̀, ẹ̀yin ẹ dúró, ẹ ṣàdúró ṣe bówó yín ni.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ kí lè lè ṣe?
Ẹ̀mí sí i. Pásọ̀dì rẹ̀ ni.
Ẹ dúró, ṣé báǹkì yín lè lè?
Ibi táwọn kówó sínú. Àfọ̀n ẹ lówó ẹ. Ó yá.
Ó ti di kó máa lo ó fún mi.
Ó ní nà á.
Sáàpù.
Àwa gan ti wá ní owó báyìí.
Ẹ ti ní owó. Ah, má worry, má worry. Fún mi, mo ti gbọ́. Ìgbà aṣọ yín gbọ̀n. Orí ẹ̀yin méjèèjì lọ.
Wà gbowó rẹ̀.
Ẹ̀yin ìyá o tó olórí wa lọ.
Ara o, àá mi kí ni ọ̀láyé láyé yín tẹ́ bá padà wá sọ́dọ̀ mi láti wá gba owó. Kélé àgbè yín.
Ẹja kúrò yín gbà.
No, ẹ.
Ẹ gbowó yín kẹ́ máa lọ.
Wàá gbà kú láyé ẹ̀ káàbúrò mi gbà. Rádaràda wo tó máa wọ́n gbọ́dọ̀ padà mẹ́nu ọ̀nà ọ́fíìsì yìí o. Àwọn èèyàn rádaràda náà nà nípa nípa ṣíọ̀ṣíọ̀ yìí. Wọ́n gbọ́dọ̀ mẹ́nu ọ̀nà mi o. Rédèrèdè òṣì.
Ẹ gbowó yín, lówó o.
Ẹ kó sì dànù. Mo yá fẹ́ fún náà.
Ẹ gbowó máa ẹ dúró gbowó yín kẹ́ tó máa lọ.
Àwọn òsì kì í jogun ló wà ń jowó èyí.
Kóró kókókó update kóró update.